Please note, views and opinions expressed in the course of this program do not represent that of OTV. Therefore, this channel is not liable to any legal action that may result from this program.
Ẹ kú dédé àsìkò yìí, ẹ sì káàbọ̀ sórí ètò Ọmọ Oòduà tó ń dé sójú ìwòran yín o láti iléeṣẹ́ ìkànnì Wo TV, níbi tá a ti ń dábẹ́ ẹdún, tá a ti ń rọ̀ bí òwe. Bó jẹ́ pé ọba náà ló kú fórí ẹ̀wà fákùkọ tiwa o. Ẹ kú bójú ọjọ́ ti rí báwọn lọ́dọ̀ yín lọ́hùn-ún. Ajé ti gbogbo ajẹ sọ́jà yín ti ta wàràwàrà, torí pé tó dá mi lójú náà ni pé ọmọ ẹ̀ta ní kọ́kọ́ ta o, kí gbogbo ọmọ ẹranko tó tà pátá. Àdúrà mi ni pé ajé àfilẹ̀ gbogbo wa sílé ògúngún sọdún bòjá fọ̀dẹ̀dẹ̀ gbọ́ ṣe gbogbo àwa òkùnkùn ní báláyé fọwọ́ tayé gẹ́ngẹ́ tó. Ètò ọ̀hún náà ló tún balẹ̀ bẹ́ẹ̀ wàrà òjò sójú rẹ̀ yìí wá wá wùn mí kẹ́ bá wá pèrè fìdílé àbẹ́ máa fìdí tí a pèrè mọ́lẹ̀ kákọ́ lágbàmì ètò tòní ká máa bá kíní ọ̀bọ̀ bá ti ṣe máa ń ṣe gẹ́gẹ́ bí ìṣe tiwa tẹ́ ti mọ̀ wá mọ̀ lánàá kó tó dùn ní. Àdìgún lódòdó ràwọ̀ yín náà rèé lórí ètò tòní. Bó bá ti wá yégún, ó máa ń yọrẹ ni. Bó bá ti yá yín, ẹ̀ tẹ̀lé mi, ẹ̀já lọ lórí ètò tòní, kájọ mọ bí kíní ọ̀hún, kájọ mọ bó ti fẹ́ rí. Ẹ máa bá mi like o, ẹ dẹ̀ máa share, kẹ́ ẹ máa bá mi subscribe. Ẹ jẹ́ kí wọ́n gbọ́ wa láké, kí wọ́n gbọ́ wa lóko, káwọn tó wá rọ̀gùn àga náà má bọ́, kí wọ́n bomi ọgbọ́n mu ń bẹ̀, torí pé ètò ọgbọ́n rèé. Níbẹ̀ náà láti jọ ń fúnra wa lómi ọgbọ́n mu. Ó ti yá, ẹ já tẹ̀síwájú lórí ètò tòní.
We are on Justice for Mohbad. It's been a while we don't talk about it. But today I saw a video again about Toun, just Toun, Detoun, Adetoun Onajobi. Although I'm not, èmi ò kí ń ṣe, I don't revenge, but a lot of them on my case, because there's somebody who called me.
Please note, views and opinions
I've mentioned this before. You understand me? They have mentioned this before that she said somebody, yeah, the person live in Korea. Later, when she started talking about Toun, but that's not what I'm saying here. But I want to debunk something, because people take things for joke and they forget about it like that, and they start beating around the bush, and some people believe they have come in, they came from some certain states. Please, again, before I continue, if I mention, I'm not tribalism. I love people. Everybody counts. Okay? But when I notice something, I should be able to say it. When I notice something, especially when it's concerning Nigeria, I should be able to raise it. Okay? Láti kékeré la máa tí kẹ̀pà àrókò, tó bá dẹ̀gbà tán, ẹbọ ló máa ń gbà. So, if I mention your state, if I mention my state, don't get angry, don't be upset, but I want to call attention of people on this issue. So this morning, I saw a video, one video on somebody's page. I wanted to put it, but it's like they want to be using some video to track me, to spoil my this thing, you understand me? But I'll play it. But it's about Toun. Don't forget, about 3 months and 2 weeks ago, that's about 14 months, 14 weeks ago, Toun came out when Mohbad just died and people want justice. She came out, she wanted to come and die down the spirit of everybody by calling attention, want to direct attention to some place. You understand me? But up to date, nobody talking about it again. But don't forget also, Toun is a bully. Oh. All these presenters, all these woman, kí ni wọ́n máa ń pè, I mean, no, activists, human rights activists, some of them also, they are bully. Just like Emeka Ike said that all the presenter, the newspaper, majority of them, they are terrible also. And that's why when they talk, although some they will be saying truth, saying the truth, some they will be lying, forging some things just to destroy somebody. They do things personally at time to fight personally, you know, and they put that person in the society simply because they have misunderstanding with that person. So some, the story is not right because some people fight their personal fight. So Toun today she's a bully also. Toun is a bully, but she's very, very connected in Nigeria, according to her story at times, and the way they treat her, ó máa ń ṣe àṣegbé. Ṣó ti yé yín bẹ́ẹ̀? Tóun, nígbà tí Mohbad ṣẹ̀ṣẹ̀ kú, I'll be speaking Yoruba and I'll be speaking some English so that those who don't understand my language, they will understand. Because some people who don't, I mean, the English speaking people, some of them want to listen to what I'm saying so that they won't be interpreting those things to them and saying that, "Oh, this lady, she bully everybody, she bully." I am not a bully. I expose bully. And I say no to killing and terrorism and bullshit. So people who bully, people who, I mean, who do those things, they will hate me.
All right. So, but we are talking about Toun today on Mohbad case. Exactly 14 weeks ago, Toun came out and she said Mohbad, I mean, she saw Mohbad face to face. She said she saw Mohbad face to face. And she confirmed me again today again. Because she was using system, you want to use system, talking about Asiwaju, that's they store that one. That's why when I watched it, I didn't want to put it on my platform. She's a bully. She a bully Asiwaju very well. And he never bully our former vice president. Ẹ má bínú sá o, mi ò hate yín o. He never bully our vice president. Later, I discover he's from Remo. Our vice president is from Remo. Wunmi also is from Remo, the same place with them. Okay? Wunmi, they try to cover Wunmi. Whatever Wunmi is doing is for free. And some again, Epe, Wunmi also father is from Epe. The deputy is not Sanwo-Olu. Sanwo-Olu, please, due respect. I respect all of you, sir. If you are big, you are in power, please, due respect. I don't, ohun mi lè le omi ò disrespect yín láéláé o. I just want to, mo fẹ́ tanná sí àwọn ọ̀rọ̀ kan tó ti yé yín bẹ́yẹn. Because táwọn èèyàn bá sọ, ó máa kú. Bó o sọ̀rọ̀, ó máa kú. Èmi ò dẹ̀ ní kú látọwọ́ èèyàn. Tó ti yé yín? Because àwọn tó ń bully èèyàn gan. Irú tó ń yẹn sìn, ó bully Tinubu. Ó dẹ̀ ń jẹ owó, ó ń jẹ owó Lagos State. Ọkọ ẹ̀ is part of Lagosians. You know what I mean? Working in Lagos State. Ara àwọn executive Lagos State níbì kan ló wà láláúsá. Okay? So he bullied Tinubu very well. President Bola Ahmed Tinubu, ẹ má bínú sir. Tí n bá dárúkọ Tinubu, Tinubu, ó ti yá sí wa lẹ́nu jù. Ẹ má bínú, daddy. So I want to, this one, I want to bring some things that a lot of people, when they have problem, they'll be running to some place, they will use some name, and they be the one to destroy the name pàápàá. Okay? So Tóun la fẹ́ sọ lónìí. Ẹ jọ̀ọ́, ẹ má fún mi ní àwọn style eléyìí tí ò dáa yìí. Ẹ fún mi ní star tẹ́ bá fẹ́ fún mi. Tẹ́ bá dẹ̀ fún mi ní star, ẹ kọ nǹkan, ẹ kọ ọ̀rọ̀ síbí. Ẹ má kàn bà page mi jẹ́ pẹ̀lú àwọn this thing. Ẹ ṣé. You can write Bola, hey, you like it, but don't you want to give me star, you give me original star. With $5, you can give me star. You give me like how much? 500. But don't give me all this flower, flower, ọtí. Ẹ má bínú, ẹ jọ̀ọ́, ìkúnlẹ̀ mo wà. So Tóun Ọ̀nàjọ́bí. We are on Tóun Ọ̀nàjọ́bí today. Some people are playing prank with our life. I don't know, mo kọ́kọ́ fẹ́ sọ̀rọ̀ nípa Lagos State. People say, hey, Sanwó-Olú, every time they call Sanwó-Olú. Sanwó-Olú is not from Epe. He's an Ijebu indigene, but Lagosian also. But vice president, I mean, mo ní vice president, vice governor, deputy governor of Lagos State, Mr. I mean, Kiniko Hamzat, ẹ má bínú sir, respect you sir. In-law mi náà ni wọ́n jẹ́, ṣé ti rí? Ó ti yé yín, àbúrò yín náà ni, ìní náà ni wọ́n yá kí ẹ ti yé yín. So it's from Lagos, Ẹ̀pẹ́. So ti yé yín, deputy, I mean, deputy governor of Lagos State is from Ẹ̀pẹ́, it's not Sanwó-Olú. So some of you, you drag different person because àwọn èèyàn kan máa wò pé òkè, kí ló dé tí wọn fi ṣe kíní yìí? Ó dà pé Sanwó-Olú ló ṣe mọ̀ pé ẹni tó bá dẹ̀ ti ṣẹlẹ̀, they always face the leader. Ẹni tó jẹ́ number one yẹn, òun náà máa face. Ó ti yé yín. So Sanwó-Olú is not from Lagos. I mean, it's not safe from Ẹ̀pẹ́. Wunmi father is from Ẹ̀pẹ́, and Ẹ̀pẹ́ determine Lagos ìbò. If you don't know today, go and get it into your squad. Ẹ̀pẹ́, gbogbo ìbò tó ń lò lẹ́kọ̀ọ́ yẹn tó pọ̀ jù, Ẹ̀pẹ́ ló kú ọmọ ẹ̀ ló máa ti ń wá láti orí Lẹ́kì lọ sọ́hún yẹn, orí omi oríṣiríṣi dé Ẹ̀pẹ́. So Ẹ̀pẹ́ ló ti máa ń wá. You understand me? Now it's from a ẹ kí lorúkọ again? Ẹ má bínú o, ẹ jọ̀ọ́, vice president of Nigeria, former vice president, mi ò yájú sí yín o, because tí mi bá sọ̀rọ̀ mi báyìí àtọ̀rọ̀ àwọn politicians tó ti àti ìbò tó ti dì lọ, some people will be here, they will be disturbing my life. Gbogbo ìyà tó ti fi jẹ mí ń bí, gbogbo ọwọ́ àwọn èèyàn oríṣiríṣi àrí o, ṣùgbọ́n mi ò bínú sí anybody. Ẹ má bínú tí má dárúkọ yín, anybody, àti state o, àti ìlú tí má dárúkọ o, ẹ má bínú torí ẹ rí pé mo ṣe cassette ní orúkọ Ìkàrẹ́. Ó ti yé yín. Nígbà yẹn, nígbà tí wọ́n fẹ́ fi ṣe election tí Ondo State, tí wọ́n ní Àkókó ló kàn, Àkókó ló kàn Abraham. Mi ò tiẹ̀ mọ Abraham yẹn sójú báyìí as a person, but I'm a person, mo kàn máa ń sọ̀rọ̀ mi. Nígbà yẹn mo ìwà Nàìjíríà o, mo ṣe cassette, mo ní ọmọ Ìkàrẹ́ tí ó kàn níjọ́ sí, Abraham lórúkọ rẹ̀, ṣùgbọ́n ẹ dìtẹ̀ mọ́, ẹ ṣe kí ni, Ẹ jẹ́ kán lọ gbé fún ẹlòmíì. May Akérédolú and the family àtọmọ wọn Jídé náà àti wọn tó ń send number wọn sí mi gbà, may soul of, I mean, of the governor, former governor of Ondo State rest in perfect peace. I'm just using something for you, like I speak for people. I don't bully people. I say things the way it is, but some people want you to not to talk, okay? And I want to enlighten some people over this case. So, Toun Onajobi bully anybody, bullyable, especially President Bola Ahmed Tinubu. But I noticed some people in that Lagos, in that APC gone, they don't bully them. Even before anything happened in that Lagos State. Kí anything tó ṣẹlẹ̀ o, even before 2020 yẹn, kí anything tó ṣẹlẹ̀ ni mo ti notice pé ó máa ń bully. Toun is a bully. She, I mean, she's a bully and she can lie, and she's from Remo. The same area with our former vice president. And when they are talking, they could see any story. If they are talking today, they never talk, they never say anything about our vice president. Yo, maybe he's doing good or he's doing right. Oh, they will not talk about it. They just protect them. Ẹ má bínú sá o. Ẹ má bínú, ọkọ àti Dọlápọ̀, ẹ má bínú, ẹ jọ̀ọ́. Ẹ ti gbọ́, ẹ má bínú. Mo bẹ̀ yín ní sá o, pastor. Ṣé mọ̀ pé pastor ni yín? So now, Toun, that time, Toun came out. You know why I'm mentioning this? Maybe because I just noticed, oh, my observation ni o. Kì í ṣe pé bóyá ẹnìkan gbẹ́jọ́ wá fún mi o. Ẹ ti understand? Hey, and eléyìí kẹ̀dẹ̀rẹ́ ti dé Tóun yìí, agbọ́ni. Tóun said that he saw Mohbad. Ẹ̀yin pásọ̀, ẹ máa pẹ̀lẹ́, ẹ kó ojú lọ́nà o. Àwọn tó fẹ́ máa lo agbára ìsà òkú, wọ́n ní ó wà, wọ́n ní ìsírí. Ìdẹ̀ lè sọ bóyá tó ń bóyá nǹkan kan ti ta sí lọ́pọlọ, ó dẹ̀ lè máa pretend. Nǹkan kan ò dẹ̀ ṣe Tóun, ká má purọ́. Ó kàn fẹ́ máa act strange so that wọ́n lè máa sọ pé bóyá nǹkan kan ṣe ni, kán má bàa hold her responsible fún àwọn ọ̀rọ̀ tó ti sọ. You understand me? Instead of her coming out and say, eh, it's a fun, eh, it's a I mean, it's a mistake, eh, it's a lie, or it's a kinikan, she now be pretending to be scones, like be pretending to be sick upstairs. Okay? Toun, that time, she said, I will play it for you now. That Mohbad, mo ń gbọ́, mo ń gbọ́, mo ń gbọ́ ẹ, mo ń gbọ́ ẹ, kí ló ní kí n sọ? Àwọn mẹ́rin ló pa ẹ́, wọ́n pa ẹ́, they kill you, four of them, okay, Abiola is one of them, the three of them, okay, you told me I will tell your mother, I will tell your father. Toun said she, Mohbad explained all the people who buying him. Àbí báwo ló ṣe sọ? Let me say it this, that kill. He said Mohbad showed himself face to face after death, that he now mentioned four people that killed him. That Toun mentioned one of them that time. I made sure I do this out before, but people wave it. They look at me and see, we can do anything, we can rubbish it after saying it, we can cancel it. Don't let us be cancel things, because people, I see that people máa ń wọ̀rọ̀ tèmi náà bá sọ jáde. Mi ò dẹ̀ kí n delete, and I will defend it for you. Even that day they asked me to, in my office, that a former office, that I should delete something. I delete it from there, ni. But I have it in archive. Not on Facebook. I have it in archive. I will not post it again. I will call that place that concerning them if I love it and put it. But for security purpose, I know Toun also, she never delete. He delete it on Facebook, but it's still somewhere on the internet, okay? Toun said, oh, Mohbad mentioned four people that they are the one that killed him. And first of all, he mentioned Abiola. The Abiola is one of the celebrity, also Nigeria celebrity. Àwọn ọmọ oní tíátà yẹn. And he also close to one governor in Kwara State, eh? And when she was talking, because maybe she believed at that time everybody going to accept it. And everybody started saying that, ẹ gbà wá o, Tóun said, Mohbad bá wọn sọ̀rọ̀ o, face to face o. And after that day also, a lot of people start talking, and they have a dream about Mohbad. Ọlọ́run ò ní jẹ́ lálàrí ẹni tó ti kú. Ṣé ti yé bẹ́yẹn? Mi ò dẹ̀ mi ní agbára tó fi ń bá òkú sọ̀rọ̀. Ó ti yé bẹ́yẹn. But as a Christian, ó tún wá lòun wá láti ṣe sí. Ó wá ní pé òun ní agbára tó máa ń bòkú sọ̀rọ̀. Ó sọ ní òní. Ó ti yé yín bẹ́yẹn.
Ọ̀rọ̀ tó sọ níjọ́ yẹn, ṣó fi cash cruise ni, ṣó fi cash fund ni, àbó mìíràn today náà? Ó tún wá sọ, ó ní ẹ òun máa ń ríran gan o, ṣùgbọ́n in 3 months Mohbad máa wá in another form. Ọ̀pá àṣẹ Mohbad máa wá in another form. Mohbad, she said Mohbad is coming again in another form in 3 months' time, that somebody is going to be pregnant and this Mohbad is not going to go to his family at all, at all again. He's going to come in another form. You understand? He's going to come in another form and they will deliver the Mohbad again to Nigeria. Okay, but let's listen to it. Ó dà pé kò yẹ yín nǹkan tá à ń sọ. Justice for Mohbad. Why tí Mohbad ìgbà tó jáde nígbà yẹn kò tí ì yé mi. Everybody, èmi ò tí ì mọ̀ pé Mohbad, Wunmi, the wife of Mohbad, I never knew she's from. You see those people, Epe people, they do investigate them, but Ijebu and Remo, when they commit offense, that's what I noticed. They never allow them to be investigated. That's my observation, oh, especially when they are big like that. It's like some people are protecting them, that they believe that they supersede Nigeria law, that they can do anything in the system. Even when a lot of them bully on the Facebook, they are seen with me. Bully gidi, original bully, the conk one, the conk bullies as and bullions. When they bully, they back them up. They support them. Nobody will do anything to them. Court, no. Even when they just give them court case, they will cancel it. They won't take them to court. But don't forget, yo, I said Ijebu offended me. They have done many evil against me. I'm from Ondo State, eh? But they sue me to court. They dealt with me. The first experience and trouble I went through in my life, Ijebu caused it. And most of the time when I'm talking here, they say it's abusing, measuring some state. The car I dash out, the car I dash out on this Facebook, I gave it to Ijebu boy from Ijebu Igbo. The boy I gave the car to Ijebu Igbo, I hand over the car key also to somebody, a dealer in Ijebu Ode. The hand over is not a thing that my family, no, I gave the car because somebody, I mean, somebody bought a car, sent me to get him some car. So I load the car together with that boy, and they hand over the car to him in public. And it's from Ijebu, Ijebu. The boy is from Ijebu. So don't say I hate Ijebu, Ijebu. Oh. Don't forget my daughter from Epe and Ijebu Ode. Don't forget. Don't forget, I learned this iṣẹ́ mọ́tò from Ijebu Ode o. Don't forget. Don't forget that I have a lot of friends. I've lived in Ijebu Ode long time, even before I met some people tí ò jẹ mí lọ́wọ́. Ẹ má bínú o. I don't hate Ijebu people. I noticed something. Okay? And about this Mohbad and Toun Onajobi, eh? Is from Ijebu. And the time he was bullying Aṣíwájú, calling Aṣíwájú, in fact, nínú nǹkan tí mo fẹ́ play, gbogbo scam tí Aṣíwájú scam, gbogbo nǹkan, bóyá ojú ẹ̀ ni wọ́n ṣe ṣe kò yé mi o. Gbogbo ẹ̀ ló sọ sínú ẹ̀ again, despite pé ó tún wà ní, ó wà ní Lagos State, ọkọ ẹ̀ dẹ̀ sì ń ṣiṣẹ́ pẹ̀lú Lagos State government. Because simply because she's from Ijebu. Why tó fi bring gbogbo story that day nígbà yẹn pé Abiola, cute Abiola, he mention cute Abiola, kò dárúkọ ìyókù. That is part of the people Mohbad gave, I mean, him information that Mohbad, I mean, cute Abiola is one of those people who killed him. He said it to lórí live chat on the Google, YouTube, Instagram, TikTok, is everywhere. Okay? And some people were laughing that time, but it's not, a lot of people are laughing because you know what? What they are trying to do today, they try to suppress the story. They never want the story to go up. They want to use some funny things for you to know whatever they are doing, and they will tell you they are activists. They are good, that they are fighting for justice of people. But they fight some people, and they try to cover some people. Somebody who fight for people, either the person is close to you, you say the truth, it's not close to you, you still say this is the same thing. But they are partial Toun especially, she's very, very partial. She's part of the time when I, you know, that Gist Lover before, I mentioned that she's part of the people who run Gist Lover. Because you know why? I'm not saying gbogbo nǹkan tó sọ pé irọ́ ló pa nípa anybody tó bá sọ̀rọ̀ nípa ẹ̀. But I noticed that she's not talking about some certain people. You understand me? Do you know why I'm not first person that talk about Gist Lover? But I notice that when people are partial, I don't like them. Whatever anybody that is partial, whatever they are saying, I don't want to rely on it. You understand me? They always talk about Asiwaju and some politicians. They talk about politicians, some politicians. But some certain people, they don't talk about them. Okay? Tóun now today, o. Ó tún ti sọ wípé agbára ìsà òkú so oríṣiríṣiríṣiríṣiríṣiríṣiríṣi. You understand me? Just to create scene when trouble, bóyá tí traffic ò bá lọ lórí platform ẹ̀ mọ́ o. Maybe she just try to create scene ní o, or she just want to do something. But I see that the trouble they are giving me, eh? They are not giving to all these people that call themselves Ijebu. I can mention Ijebu 20 for you on this social media. That bully seriously. Nothing will be happen. Nothing happened to them. Nothing happened to them. They bully seriously. They can lie. Tóun, gbà tí mo ti mọ Tóun ní 2000 and ṣé 19 àbí 15, nígbà tí wọ́n kọ́kọ́ fẹ́ ṣe election gbà yẹn, tí kí lorúkọ ìṣòwò rẹ̀ jáde, you know, ó máa ń pa irọ́ gan. Although I know politicians do lie also, they say many things. But he surprised me because nobody even will there. She live in Nigeria. She live in Nigeria and she travel abroad anytime she want to travel. Nobody disturb her. And the husband, Kuma, the husband is working with Lagos State government. In Alausa for that matter. Nothing happened to her. That time, when she came out talking that àwọn mẹ́rin kan tó pa wọ́n ti fún lórúkọ wọn. And then, mi ò mọ̀ pé Wunmi is from ibi tó ti wá yẹn, àwọn Rẹ́mọ and co. I don't know that is from Ijebu. And I'm having feeling that it's because on Facebook here, they are backing them. Ijebu people are very strong among the blogger. Tó bá ti rí page tó bá strong dáadáa, tó ti máa ń ṣe, tó dẹ̀ tún strong, tó ń bá kẹ́ Ìjẹ̀bú lónìí, àbí kó jẹ́ Ìbàdàn. Go and get it. Lọ wò dáadáa. Tó bá strong dáadáa for long time, Ìjẹ̀bú ni àbí kó jẹ́ Ìbàdàn. And Ìbàdàn yẹn gan, wọ́n lè fún wọn problem. Mi speak fún Ìbàdàn, but Ìjẹ̀bú yẹn, they don't give them problem. They protect them. I sense it ní o. I believe tó bá jẹ́ bóyá Ìjẹ̀bú ni mí originally, bóyá problem tí mo ní mi, mo lè má ní. Ẹ má dẹ̀ gbàgbé pé Ìjẹ̀bú náà ló wá sùn mí sí kóòtù mi. Ìjẹ̀bú, tá a bá ṣàlàyé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lórí Facebook yìí, a lot of Ìjẹ̀bú wà under the net tí wọ́n ń press oríṣiríṣi nǹkan lọ́nà bíbá tí wọ́n ti forí àwọn èèyàn gbára wọn gan. Justice for Mohbad. Why tí tó ń fi ń play game? What is the mission behind that? Let's play it. Ṣó ti send ẹ̀ sí mi, Tolú? Sórí WhatsApp ló send ẹ̀ sí. I want to play something for you.
So a lot of you have been wondering why
Èkejì tí bí tí o kọ́kọ́ rí yẹn.
Concern Mohbad issue.
Ẹ́ Tolú.
I have not been quiet, but I've been very attentive to follow specific
Èkejì fún mi. Èkejì yẹn tó tí mo fi wò lẹ́kọ̀ọ́, mo send ẹ̀ sí ẹni. Ókè, ó wà mí, ó wà mí. See?
Kí Olúwa kó máa dárí wa ní gbogbo ìgbà àti ní gbogbo.
On this video, like for like a week, she didn't say a word, just looking. Okay? Gbọ̀gbà tí ó wá di pé àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí í sọ justice for Mohbad, justice for Mohbad, ó wá ń gbóná gan.
Kò sọ̀rọ̀, like she never say anything when the boy died, never post anything about the boy, never talk about the boy. But suddenly, tí àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ń pariwo justice for Mohbad o, they have to do kiri kan o, they have to do kiri kan o, kó tó tó wá lọ wú jáde gé, ó wá kàn jáde suddenly because ó wá rí i pé àwọn èèyàn ò gbà. Ìsàìkan wá rán jáde láti wá press down gbogbo case yẹn, láti wá cool down gbogbo kìíní, but nobody, àwọn èèyàn ò tún gbà wọlé because wọ́n fẹ́ dà lé orí ẹlòmíì. For you to know that Mohbad is killed and Mohbad, you understand me, is the murder the boy. You understand? That time yẹn, nígbà yẹn mi ò tí mọ̀ pé Wunmi is from, the mother of Wunmi, she's from Remo, Odogbolu. Odogbolu. Okay? The father is from Epe. And the deputy of Lagos State is from Epe. I'm not saying he's the one behind it. And again, our able governor of Lagos State is from Ijebu. It's an Ijebu, after Ijebu Òde bẹ́yẹn, bó ṣe pè wọ́n. But we are Nigeria. Okay. Tóun Onajobi, she's from Remo. Remo, you know Remo, that's when you, after Ijebu Òde, going back to Lagos like that. That's àwọn ibi tó ń pè Ògèrè, Ìṣàrà, Remo, Ìpẹ́rù, Ìkẹ́nnẹ́, Odògbólú, all those places. It's from Remo. Every time, ọ̀rọ̀ tó sọ yẹn ó ṣe dá ẹ̀ down, pím, wọn ò dẹ̀ ní sọ nǹkan kan sí mọ́. But it baffles me. And every time they will say Auto Bola say something, what they won't have said about Tinubu, I cannot say it pàápàá. Tó bá jẹ́ mi kí n jókòó sí Nàìjíríà, sí Nàìjíríà, ọkọ ẹ̀ ń ṣiṣẹ́ nílé Aláùsá. And he bully anybody he want to bully. And out of these people, they say bully, bully gang that is operating under net and face physically on Facebook, she's part of it. Ó tún bí ọmọ, ó tún bí ọmọ náà, ó tún sọ ní Àṣàbí, ọmọ ẹ̀ ń jẹ́ Àṣàbí. Who is Àṣàbí? Esabod is Àṣàbí. Ibi tó ń love tó ń dẹ̀ ti bẹ̀ níṣẹ́ dé. Lára àwọn tó ń gbé iṣẹ́ burúkú àti gbogbo nǹkan tó ń fẹ́ ṣe àti gbogbo àtọ́ máa sọ pé kí wọ́n eliminate àwọn bàbá arúgbó àmọ́ nǹkan. Mi ò mọ àwọn tó sọ bẹ́ẹ̀ fún wọn, mi ò mọ nǹkan tó ń rí tán fi ní kí wọ́n eliminate gbogbo àwọn arúgbó. Àwọn náà wà nínú àwọn group yẹn, but àwọn kan wà tó máa gbójú síta tó yẹ pé wọ́n operate the openly. Àwọn kan wà tó yẹ pé wọ́n máa ṣe undernet ni. Wọ́n fi àwọn iṣẹ́ oríṣiríṣi lọ, but anybody tó bá ti ẹ mọ̀ pé nísìnyí báyìí wọ́n fìyà jẹ àwa torí pé wọ́n offer wa ní many things tí mo dẹ̀ mọ̀ pé it's not good as a child of God, tí mo turn ẹ̀ down. Mi sọ pé òun o, ṣùgbọ́n they suffer me because of I turn many of their things down, and it look like ẹni tó bá dẹ̀ tí wá turn offer wọn down bẹ́yẹn, you will see the person like a target. Are you getting me? Tóun náà ó tún jáde lónìí, ó lóun pásọ, ó lóun believe nínú pé pásọ lòun, ipe bàbá àwọn ni ẹnìkan ṣoṣo tó kọ́ ṣọ́ọ̀ṣì synagogue, tó support synagogue church láti kọ́ synagogue ní Nàìjíríà. I don't know, but let me play it. I will play this again on my platform. I will post it. Toluwanimi, please cut those video and put it on my platform. Yes, so that you can understand, you can study it. I don't know how to put it. Kéèyàn máa fi sẹ́gbẹ̀ẹ́ yẹn kó ṣe kínní, so you can study it and see how people, they are trying to cover some things and putting some matter to some people's head. Like Tohun said nígbà yẹn pé four people, and he said he mentioned one person. Okay, owó ẹ̀ wà lọ́wọ́ wọn, wọ́n kówó ẹ̀ dání àbí wọ́n kówó ẹ̀ dání, gbogbo ẹ̀ la máa gbà, wọ́n á kó fún ìyá ẹ̀ padà. She was saying that Mohbad said all those four people that kill him. It's not even part of Wunmi. She shaved something away, totally away from Wunmi and their house. That like somebody telling them to just shift the matter away so that people will not smell anything. And this person, she's educated though. She read, she can, she said, I mean, she's a graduate according to her.
You okay? And she said she's a pastor now. Just imagine if this one tó bá di lọ́la ní ó dè lérò máa ń pọ̀ gan tó máa ń dóde wọn pé tó bá sọ̀rọ̀ máa ń rí bẹ́ẹ̀. Just imagine what you are going to face about this kind of pastor tó ń going to irú tí èèyàn tí tó máa jẹ́ o. Okay, let's play this. I don't know, maybe this is complete, but I know that this video is going viral. Tó bá dẹ̀ pé wọ́n máa ń ṣe lákàntí máa get name, okay? Because n tó sọ nípa tóun tó sọ nípa Cute Abiola ń gbà yẹn pé wà náà àwọn tó pa Mohbad, tó bá jẹ́ pé wọn ò mọ game tí wọ́n play, tí ò ṣe pé bóyá somebody is telling them to be playing those games and they pay them, just shut up your mouth, if they mention your name, don't worry, they pay you. Ó possible kí òun yẹn náà lè lọ sue ẹ àbí kó sọ pé mo fẹ́ sue ẹ. How can you say Mohbad said to you pé I'm the one, pé you are Cute Abiola is the one that kill, is part of the people that kill him and they are owing his money? Tóun mà sọ bẹ́ẹ̀, kò mà sí anybody. Cute Abiola náà tó bá jáde tó bá sọ ní a máa jó pé kò sẹ́ni tó fẹ́ mú àwọn. Kò mà sí anybody. Cute Abiola mọ̀ sọ pé òun fẹ́ sue Tóun, kẹ́ ẹ bá lè mọ̀ pé wọ́n ń play game. Who are the people? Ta ló sọ fún Tóun kó jáde kó wá hàtì bíi pé kó kàn gbé yẹn sílẹ̀? Ó gbé sórí yẹn wá, kò jẹ. Ó gbé kan wá, kò jẹ. Ó gbé mi wá, kò jẹ. Á dẹ̀ máa sọ̀rọ̀ pé àwọn ènìyàn kan kọ́ o, the citizen of Aṣáájú is a scam, the kìnnì kan is a scam, kìnnì kan is a scam. Àwọn tó pa èèyàn yìí tí wọ́n wá ní kó jáde kó máa sọ, who are the people tóun protect? The other lawyer kan náà àbí doctor, wọ́n ní tóun yìí náà protect ẹ̀ ń gbà yẹn, tó ń protect ẹ̀ gan, wọ́n ti jail bọ̀bọ̀ yẹn sìn. Tóun will face some people and he will be telling you another, he will be fighting, he will be protecting another criminal and he will be fighting some criminals. I'm not saying kí ló wá fi wọ̀n fún yín pé ẹni tí tó ń fight yẹn tó pè ní criminal yẹn, kí ló sọ fún yín pé criminal ni wọ́n, tí ì ṣe pé bóyá ó kàn fẹ́ jà personally àbí wọ́n kàn sọ pé go and bring him down. Are you getting what I'm saying? I will post it. Tolu, post it for me. Tolu, please help me now. Those video you sent to me, I mean, I sent to you. The tí o bá mi cut and short short bẹ́ẹ̀ bá mi fi sórí ibẹ̀ yẹn so that people will understand it, they will read it, they will watch it, they will understand it better. Hmm? Okay, they are long. So, Tóun Cute Abiola ò sọ fún wa lénìí pé òun fẹ́ sue Tóun torí pé ó dá orúkọ òun pé òun wà ní àwọn tó pa Mohbad, wípé Mohbad ńkọ́, kó wá proof. They will mention somebody name wípé ó pa èèyàn, ó fi ẹ̀jẹ̀ wẹ̀, ó ṣe nǹkan, wọ́n á dẹ̀ máa wòran pé máa wòran, kò sí anybody tó lè mú ẹ̀. Nigeria police should help us to all these things sensitive ear. Gbogbo nǹkan tí wọ́n sọ tèmi sọ yẹn, gbogbo ẹ̀ pátá ni wọ́n treat ẹ̀ ní Canada fún mi. Either àwọn èèyàn purọ́, wọn ò purọ́, I suffer it. Orí ẹ̀ ni mo ṣe ń complain lẹ́ni ó ṣiṣẹ́ o, ó ṣe kíní kan o, wọ́n gbógun tì mí o, wọ́n ṣe báyìí fún mi o, wọ́n ṣe báyìí fún mi. Àwọn ilé náà wà nù ẹ̀. Ìjà Ìjẹ̀bú yìí náà wà nínú àwọn nǹkan tó ṣẹlẹ̀ nílùú Canada. Ẹ má jẹ́ ká purọ́ tanra wa. Because Wunmi is from Odogbolu, látijọ́ yìí wọ́n kó ṣe DNA test torí pé wọ́n ní father in law, wọ́n sọ wọ́n ní in-law gbogbo harvest inú ọmọ yẹn, àmọ́ bóyá tòótọ́ àbírọ́ ni. Wọ́n ní ní hospital, wọ́n ní wọ́n sọ gbogbo story tán bá sọ tó wà vital yẹn, wọ́n tiẹ̀ ṣe wá sọ story mọ́ olórin kan, one musician of recent, they said that day that he die o, ó wà lórí media. Èmi kàn mo kàn remove ẹ̀ kó lórí platform tèmi ni o. Irú àwọn nǹkan bẹ́ẹ̀ kan sọ pé okay, ẹ wá wo ẹni tí ẹ sọ pé wọ́n ti harvest gbogbo system ẹ o, ẹ wá wò ó. Wọ́n ní ọlọ́pàá náà ò jẹ́ kí wọ́n wò ó. Tó bá ní wọ́n fẹ́ lọ wò ó, wọ́n ní wọn ò lè rí. What is happening ní Nigeria? About 8 months ago this year, there was a container, abi there was a vessel going to one country. I don't want to mention the country. And they said they discover a lot of freezers, a lot of deep freezer in that container, in that vessel going to that country. They are shipping the woman's body parts away from Nigeria to another country. So to tell you that some people, when their people are sick, they go and destroy another person. Talk away, this is the age of this person. Now they can send somebody They will give you guys that go and kill that person systematically, bóyá kán bully ẹ̀ pa ni àbí kán nà pa, wọ́n á wá lọ harvest ẹ̀ tó má ti lókù tán. All this thing, bóyá irọ́ àbó òótọ́, people are not investigating it. I will post it again. I will play it. Let's play it, the one for today.
Wọ́n campaign, wọ́n ní wọn lè wọbẹ̀, wọn lè campaign. Mo níta ni wọ́n ẹnì ṣó ń bẹ̀ ojú ogun yá ọyẹ òrìrí gbé. Bí mo ṣe bẹ́ẹ̀ lu ọ̀nà nìyẹn, èmi nìkan báyìí. Nígbà mo débẹ̀, mo ní ẹ sọ fún ẹ tó ń pè ń jẹ́kẹ̀ kó máa bọ̀, mo ń dúró. Àwọn tó láwọn ti Bọ́lá Ahmed Tinubu, àwọn tó láwọn nǹkan tí ẹ fẹ́ràn ọjọ́ sadé tó ibo ló ti wá, ta ló kí ló ń fún ní gbogbo ìgboyà yẹn Ó fi ń sọ̀rọ̀, ó ní nǹkan ni, ó mọ̀ nǹkan ni, ó pẹ̀lú nǹkan ni, kò sí nǹkan tán tí ì sọ tán.
tó fi ń sọ̀rọ̀?
Ṣùgbọ́n wòlíì Ọlọ́run ni mí.
Wòlíì.
Gidi pọ́nbélé. Ṣùgbọ́n mo máa ń ṣe nǹkan kan.
Ó possible, kò sí nǹkan tí
Mi ò kí ń fi ẹ̀sìn mi tàn yàn àbí kí n fi ẹ̀sìn mi sọ pé ìyẹn nítorí pé lágbájá báyìí, ṣe àwọn pàápàá pásítọ̀ nítorí pé church member mi ní ẹ ṣe báyìí, nítorí pé an Islam member mi ní ẹ ṣe báyìí. Mo dá dúró ni, ṣùgbọ́n màá sọ bí mo bá ṣe wá sọ, ó lè má tẹ́ àwọn kan lọ́rùn o. Ṣó ti yé yín? Bí mo bá ṣe sọ, ó lè tẹ́ àwọn kan lọ́rùn o. Ó lépa ẹ̀mí mi tó pọ̀ gan.
Àláwọn ipa Bọ́lá
Ní àwọn politicians tá à ń wí yìí, báwo la fẹ́ sọ? Ṣé ti physically ni tọ́ máa tọ́ mi bí mo ṣe ń rìn báyìí báyìí ni, bí mo ṣe ń gbà báyìí? Mo máa lọ party gbà mí, àwọn kan sọ pé wọ́n ti ní ká anywhere ká bá ti rí ni o, ṣùgbọ́n ó ga o.
Tí wọ́n ń jẹ́wọ́ fúnra wọn.
Wọ́n máa ń sọ fún mi, wọ́n ló ga o, màmá, a máa wá yín wá yín wá yín, àrí mi yín mú. Tàbá ní báyìí ní ká gbà báyìí la máa ti bá yín, àrí yín pa ṣá, ẹ lè rí mi pa. Ọlọ́run lè fún yín ṣe bẹ́ẹ̀ ni.
Ìjọ aláṣọ fún ní.
CAC ni mí, ẹ má jà pẹ́ ń di ẹ. Bàbá mi bí mi sínú Methodist, ìyá mi Deeper Life. Nígbà tó tó stage kan, wọ́n mú mi lọ sí synagogue nígbà tó ń rí iṣẹ́ Lọ́wọ́ TB Joshua, ọ̀rọ̀ yìí ká máa rí ìran, ká máa sọ oríṣiríṣi yẹn.
Lọ́dọ̀ TB Joshua lọ́hùn.
Ìgbà yẹn náà mo bẹ̀rẹ̀ sí ní kọrin. Daddy mi wá mú mi lọ sọ́dọ̀ TB Joshua, mi lọ máa gbé lọ́dọ̀ TB Joshua pé àwọn ibi tó fìtì ẹ̀ rè, ẹjọ́ lọ máa ríran yín bẹ̀.
Really?
Ẹ lọ mú mi sí.
Ọmọ ìlú yìí TB Joshua ni.
Ó ti o, ṣùgbọ́n daddy mi ló kọ́, bàbá mi ló kọ́ the only synagogue branch lórílẹ̀‐èdè Nàìjíríà fún TB Joshua.
Àjọṣepọ̀ wà láàrin àwọn méjèèjì.
Àjọṣepọ̀ wà lára méjèèjì nígbà yẹn. Nígbà tó dé pé wọ́n ń wá mi, mi ò ní ju kí n máa gbàdúrà lọ. Mi ò lè gbàgbé ńjọ́ náà lọ́hùn. Olúwa ní kí n pàdé òun ní orí òkè Ẹ̀fọ̀n Alààyè. Mo dé orí òkè Ẹ̀fọ̀n, mo wo ojú òkè, mo wo lọ, mo ní, Olúwa, ìwọ ló pè mí. Mi ìsìn ọ̀rọ̀ kankan ò gba ẹnu mi jáde rí bó o bá fún mi lórí ọ̀fẹ́ àti àṣẹ. Kí wá ní gbogbo eléyìí? Olúwa ní kí n sọ̀kalẹ̀ kí n máa lọ. Mo wá ń lọ sí ìlú òyìnbó ńjọ́ náà lọ́hùn. Mo wọnú Virgin. Nígbà tí ẹ̀mí yẹn dé, ó sọ̀kalẹ̀ gidi. Ara sán mi bẹ́ẹ̀ ni pé nǹkan kan ṣe mí ni. Ah, mo wá ń sọ fọ́kọ mi pé nǹkan kan ṣe mí, nǹkan kan wọlé sí mi lára àbí nǹkan kan bọ́ lára mi.
Kì í ṣe bíbá ni mo fẹ́ gbọ́ gan.
Ó ní kò sí nǹkan tó ṣe mí. Mo gbé fóònù, mo pe pásítọ̀ mi. Ah, ó ní ṣe bẹ́ẹ̀ ni? Mo ní bẹ́ẹ̀. Ọmọ ó máa yìí fẹ́ pàtàmú ìrìn àjò yẹn tààrin lọ nígbà tá a dé ìlú yìí pé ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí kò yé mi. Lọ́nà náà mo wá torí mo ti Olúwa ti bá mi sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀. Wọ́n ti mú fọ́tò mi lọ Cuba, wọ́n ti gbórúkọ mi lọ Cuba, wọ́n ti gbórúkọ mi lọ fáwọn aláwo, wọ́n ti gbórúkọ mi lọ fóníṣègùn, wọ́n ti gbé lọ babaláwo, wọ́n ti pín fáwọn àjẹ́, wọ́n ti pè mí jókòó, wọ́n á láwọn bá mi ṣe meeting. Bá ń lọ bìkan wá ní àárọ̀ ni wọ́n máa ṣàdúrà ní àṣàdúrà fún mi ní àní bó ṣe ń ṣe ni kó máa ṣe o. Gbogbo àwọn alágbára náà mo máa ń rí wọn. Ó dẹ́ ń fi ọwọ́ oníkálukú wọ̀ wọ́n, mi ò géyàn oníkálukú anybody kéré. Olúwa sọ fún mi pé bó bá ṣe wù kó rí, ní ọ̀nà kí ọ̀nà tó bá fẹ́ gbégbà, Bọ́lá Ahmed ló máa di olórí Nàìjíríà.
Ọlọ́run fi hàn yín.
Ó sọ bẹ́ẹ̀.
Ọdún wo mà?
2000 and kíni, Àtíkù ò tí ì jáde, Òbí ò tí ì jáde nígbà tí mo sọ̀rọ̀ náà jọ́ náà lọ.
Buhari ti ń palẹ̀ mọ́ àti lọ.
Buhari ti ń palẹ̀ mọ́ àti lọ.
Irọ́ pọ̀.
Olúwa nítorí pé àwọn
Ẹni tó jẹ́ pé nígbà tí wọ́n ti kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ṣe, tí wọ́n fẹ́ bẹ̀rẹ̀ campaign kan, tó di pé wọ́n bẹ̀rẹ̀ campaign, tí everybody ti ń jáde, tí Professor Mina jáde, ṣó ti yẹn mẹ́yìn, bó ṣe ń bú aṣáájú báyìí ló ń sọ pé uncle. Mo mọ̀ pé uncle ló máa ń pe Professor Yemi, Uncle ló máa ń pè wọ́n. Uncle, nǹkan tẹ́yìn náà sọ, ẹ tún máa sọ pé ibi tí Buhari ti bẹ̀rẹ̀, ẹ máa tún bẹ̀rẹ̀ láti bẹ̀. Tẹ́ ẹ bá ti sọ nǹkan báyìí báyìí ló ń sọ fún wọn lórí live chat. Ó yẹ jẹ́ ká máa gbọ́ lọ. Mò ń bọ̀, mo máa play tibẹ̀ yẹn o. Ṣe mọ̀ pé ó sọ pé àwọn mẹ́rin ló ó dárúkọ Cute Abiola, ẹ̀mí pẹ̀ sọ nǹkan kan sí, ó tún sọ this time around, àwọn mẹ́rin tó ní wọ́n sọ fóun pé kó wá tó máa mi, àwọn mẹ́rin tí wọ́n sọ fún òun pé ó pa Mohbad yẹn, àwọn mẹ́rẹ̀ẹ̀rin yẹn, Cute Abiola nìkan. Ṣe mọ̀ pé up to date, Cute Abiola nìkan ló dárúkọ. Àbò sínwín nígbà tó sọ̀rọ̀ yẹn, àbò ń ṣeré níṣẹ́ jòkì ló wá ṣe. Cute Abiola ò dẹ̀ sọ ní rí pé òun máa sú ẹ̀ àbí nǹkan kan. Kí ló wà ń bẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ta ló ní kó jáde kó wá sọ̀rọ̀? Kí ló ń ṣẹlẹ̀ gangan? Kí ló dé tí ó sọ pé Cute Abiola wà ní àwọn mẹ́rin tó ló pa, tí ò dẹ̀ àwọn mẹ́rẹ̀ẹ̀rin yẹn, ẹ Cute Abiola nìkan dẹ̀ ló ìdárúkọ? Gbàtí gbogbo èèyàn gbaná ojú ẹ̀, Cute Abiola ò dẹ̀ lè jáde kó sọ pé ẹjọ́ ṣeré lẹ ṣe o, àbó òótọ́ ni? Tóun ó sọ títí dòní, ó dẹ̀ wà lórí íńtánẹ́ẹ̀tì ipe o, Mohbad reported and said to her that Tóun, I mean, Cute Abiola is one of the people who kill him. Kíní ló sọ? Tóun ló sọ bẹ́ẹ̀ o, pé Mohbad ló sọ bẹ́ẹ̀ fóun. Bọ̀bọ́ yẹn ò kò argue ẹ̀. Kí ló tẹ́ ń flag ẹ̀? Orí yóò dẹ̀ ní da.
Wọn tó yẹ kó dìde, wọn ò dìde fún ẹ̀tọ́ wọn. Ó ní agbára àti gba ìlú wọn wà lọ́wọ́ wọn. Ó ní ṣùgbọ́n àwọn fúnra wọn, nítorí pé òun ti fún wọn ní agbára yẹn, ó ní bó bá dẹ̀ ṣe fẹ́ lò ó kù sọ́wọ́ wọn. Olúwa.
Systematically organizing war. You understand me? Systematically all the time. Understand me? Organizing protests, fights. Every time tó bá ti fẹ́ rí nǹkan ṣe, a máa sọ pé agbára tán náà fẹ́ fi gba ilẹ̀ wọn, wọ́n fẹ́ fi gba nǹkan wọn, ó wà ní ọwọ́ wọn. Tóun always organize protests, like fight, even nígbà yẹn tán náà ń jà, involve so much. And he be saying to you, a máa gbé ọmọ kan pé òun fẹ́ protect ọmọ yìí o. Ọmọ mi náà kẹ̀dẹ̀ adẹ̀ tó ń rí kà lórí Facebook yìí tó ṣe kìíní tàṣírí tú níbi tó máa ti sọ fún obìnrin pé kó lọ abort, torí bóbìnrin pé you are not ẹ̀mí o what the family àbí ẹni ọkùnrin yẹn. You understand me? Adẹ̀ máa lóun protect ọmọ kan. Now you can hear, listen to what Toun is saying, that àwọn ní agbára tó máa fi gba ilẹ̀ wọn, ó ti wà ní ọwọ́ wọn. Systematically, always organize, always putting in people's mind láti process, torí tíjà bá wà ni wọ́n máa ń rọ́wọ́ mú. Every time there is fight, there's some people that always benefit from it. And then when they fight, that fight happen. Now, after gbogbo àwọn casualty tó bá wà bẹ́ẹ̀, they will now push it on somebody, to the government, and the government will be using money to beg them. Because during the time of that 2020, October 20 yẹn, do you know that the Lagos State pay a lot of money to some of these celebrities? All these people, including Toun, they be using when they cause problem in some states. And when they say some people die, yo, and then they started using money to beg them. Maybe they want people to be dying, yo, or tó bá ti wá kú, bóyá wọ́n harvest ọkùn ni o. Because you understand what I mean? A lot of things is happening in Nigeria that a lot of people, they will be the one committing that crime, and they be pointing finger on others and be looking at them as a good person because they believe they are smarter than you. Do you understand me? I believe. Ọlọ́gbọ́n wà níbí.
Ó ní ṣùgbọ́n tí Bọ́lá Ahmed Tinubu tí mo bá wà yìí o, ó lóun ló máa di president yìí o.
Sẹ́yìn ẹ̀yin torí Ṣé torí tí wọ́n ń gbàdúrà ni?
Ó ní ìwọ fúnra ẹ. Ah, mò ń gbà wọn ládùúrà ni lọ́sàn-án tòru, kò sí tí mi ò fi ṣàdúrà.
Kí Tinubu lè máa wọlé.
Ó tí o.
Ok, ẹ̀yin fẹ́.
Lórí anybody tó bá ti ń lépa ẹ̀mí mi, tó ti ń lépa ayé mi, tó ti ń sọ̀rọ̀ mi, tí mo ti ṣíjú sí ẹ, tó ti ń rí tèmi rò, ẹnikẹ́ni bá a bá bí ẹ nínú obìnrin, máa fi tiẹ̀ sínú àdúrà. Tí the thing tí mo fẹ́ wá díẹ̀ tí mo bá béèrè lọ́wọ́ Olúwa sọ fún mi, Á sọ fún mi, kò sí.
Ọlọ́run ṣe.
Ok, ó lóun lọ sórí òkè póun dẹ̀ fi ti Tinubu lọ wẹ́lọ̀, póun lọ fi ti Tinubu wẹ́lọ̀. Nǹkan tó kàn sọ mẹ́rin ni, kì í ṣe pé ó sọ nǹkan tó ṣe kí ni ẹ̀kọ́ tẹ́ póun kàn lọ fi tiwọn wẹ́lọ̀ ni. Ah.
Àwọn ìjà àti oríṣiríṣi wàhálà àtàyè tẹ́ ti sọ sínú wàhálà with your pretense ní orí social media yìí.
Tí mo bá déwájú Olúwa, á sọ fún mi. Olúwa ní bó ṣe máa rí nìyẹn o. Ó ní ìwọ fúnra ẹ, ó ní kó lè mọ̀ o ò fẹ́ràn ẹ, o sì máa ń pariwo wọn pé wọ́n ṣe báyìí, kó wọ́n ṣe báyìí, kó wọ́n ṣe báyìí. Ó ní ṣùgbọ́n ìgbà kámú, bó ṣe máa rí nìyẹn.
Tinubu ló máa wọlé.
Olúwa sọ bẹ́ẹ̀ tán ni tí yóò fi bò.
Nígbà tẹ́yìn wá gbọ́ yẹn pé Tinubu ló ń bọ̀ wá ṣàlẹ̀.
Mo pa àwọn Nàìjíríà, mo lẹ́jà bára wa sòótọ́ ọ̀rọ̀. Mo lójúbodè là ń lọ yìí o. Tinubu is a scam, age is scam, state of origin scam.
Ṣùgbọ́n lọ́run ló Ọlọ́run.
Everything is scam.
Ọlọ́run ló fẹ́ lò.
Òun ló máa di president o.
Nígbà wàhálà Bàbá Ìjẹ̀ṣà, ẹ̀yin náà wà nínú àwọn tí wọ́n sọ pé á ìrẹ̀lẹ̀ yìí kò tọ́ láwùjọ wa, kí ọmọ fi kíní kan ro kíní kan nídìí kan alẹ́ ọmọ kékeré tí Bàbá Ìjẹ̀ṣà tó fi bára ẹ̀ nínú gáló tó wà lónìí. Lẹ́yìn ọ̀rẹ́ iná àti oríṣiríṣi ní àwọn parọ́ mọ́ ni òun àti kíní kan ṣe kíní kan ní nǹkan kan lénìí. Níbo lẹ́yìn wà lórí ọ̀rọ̀ yìí?
Ojúbodè bí a ń lọ. Ṣé rí, mo jẹ́ nǹkan tó yẹ pé mi kì í sọ̀rọ̀ púpọ̀. Tí n bá lanu pé mo fẹ́ sọ̀rọ̀, ọ̀nà méjì ni: ká múnú ara wa dùn, kí n ṣàwàdà, kí n kúrò díẹ̀. Tí n bá dẹ̀ fẹ́ sọ kedere ọ̀rọ̀, tí n bá ti sọ, mo ti kúrò díẹ̀. Ṣé rí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà, ìjọ tó bá jáde nínú ẹ̀wọ̀n, á sọ fún yín. Èmi, màmá Rainbow, Bọ́dà Ṣágì, a wà lórí set Tóyìn Láwàní. Tóyìn Láwàní jẹ́ obìnrin kan tí mo fẹ́ràn gidi. Ó dẹ̀ pè mí pé kí n wá bá òun shoot fíìmù. Mi ì ṣe actress, but mo pọ́nlé, mo dẹ̀ lọ.
Ẹ wá lọ act.
Ó wá lọ bá wọn ṣe movie yẹn. Bọ́dà Ṣágì wà bẹ́ẹ̀, Bàbá Ìjẹ̀ṣà wà bẹ́ẹ̀. Location yẹn ni mo wà tí Olúwa sọ fún mi pé ọmọkùnrin ń lọ ẹ̀wọ̀n láìpẹ́ o. Ah!
Ẹ rí.
Kedere.
Nígbà tó wà ní location yẹn, ó lè jẹ́ pé wọ́n sọ̀rọ̀ fún, wọ́n discuss Bàbá Ìjẹ̀ṣà pé nǹkan tó máa ń ṣe fún obìnrin àbí tó máa ń ṣe lílé yìí, tó bá lọ́lọ́run wá sọ fún un. Kí ló dé tó jẹ́ pé lórí set yẹn tí ó fi wà ìgbà tó rí Bàbá Ìjẹ̀ṣà lórí set, tó ń jọ wà lórí set, ló ṣe wà lálàá, tó sùn bẹ́ẹ̀ àbóríran yẹn kẹ́dẹ̀ lọ́lọ́run wá sọ fún un pé ó ń lọ sẹ́wọ̀n? Ó yá, má sọ̀rọ̀ ẹ lọ.
Ní bá pe Bàbá Ìjẹ̀ṣà.
Mi sọ̀rọ̀, mi ì sọ̀rọ̀ fún Bàbá Ìjẹ̀ṣà o.
Mo ní mo rí ẹlẹ́wọ̀n o. Ó ní ẹ̀wọ̀n kẹ̀? Ẹ mọ bóyá máa ń ṣàwàdà lóyìn bá mi ṣàwàdà. Mo ní jẹ́ ńlá yí ẹ dáadáa. Mo ní ọ̀rọ̀ obìnrin ó gbé ẹ lọ ẹ̀wọ̀n.
Ẹ sọ bẹ́ẹ̀ fún.
155%.
Wow.
Mo ní ó ní ṣe pẹ̀lú wọ àti ọmọdé obìnrin. Ah, yàwó ó ní ẹja náà. Ìyàwó mi ni. Ó bímọ méjì kan fún mi, ìbejì, ó gbé wọn sá lọ, ó náà kú, ó mú story ó sọ. Ah, mo ní ìtọ́lúwa sọ fún mi kọ́ lélẹ́yìí. Mo ní ṣùgbọ́n orí kan, orí ọ̀fẹ́ kan wà fún Mo ní mi ò ní kó rojọ́ fún mi o.
This girl. Mi sọ pé ó ń
Mo ní òun lọ ẹ̀wọ̀n. Mo ló dẹ̀ ní í ṣe pẹ̀lú obìnrin àti ọmọdé. Ó dákẹ́. Nígbà tí ọ̀rọ̀ yẹn máa jáde, ìyẹn ni ò jẹ́ kí Tóyìn Láwàní release album ẹ̀, fíìmù yẹn. Lẹ́yìn, Bàbá Ìjẹ̀ṣà sọ fún mi pé àkí má worry, pé òun á gba nọ́mbà mi, òun á rí mi, òun á sọ̀rọ̀. Mi ò kúkú first time tá a máa.
Báwo ni Tóyìn Láwàní ò ṣe ní release album? Because you have a vision on that set. You are just telling, maybe o ti sọ fún Tóyìn Láwàní pé this guy has a case, he has a plan, I mean, he have a plan for this person, and you call this person on your show, on this your movie, it can affect your movie. It's better for you. You understand me? So Tóun is a ó máa ń brainwash àwọn èèyàn bí alágbárí ni, alágbárí. Ṣó ti yé yín mẹ́rin? Because he's trying to clear herself. Ẹ má dẹ̀ gbàgbé, ṣé kèmí sọ fún yín, mo mọ àwọn nǹkan tí Bàbá Ìjẹ̀ṣà máa ń ṣe dáadáa nígbà tí wọ́n wà lórí ní ìjọba tó kọjá.
Ó máa ń condemn gan, ó condemn ọlọ́pàá, condemn ìjọba yẹn gan. And anybody tó bá condemn ìjọba yẹn náà, wọ́n jẹ breakfast, oríṣiríṣi nǹkan ló ṣẹlẹ̀ sí wọn. Torí ẹ̀ nísìnyí, tẹ́nìkan bá jókòó tó bá ń sọ fún wa pé ṣé mọ̀ pé n tó dẹ̀ ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, kì í ṣe a lè blame president bóyá Buhari fún àwọn nǹkan míì yẹn. Ẹ jọ̀ọ́, anybody, Christian and anybody, ẹ jọ̀ọ́, ẹ má wà fún mi. Mo kàn ń sọ máa, mo kàn ń try láti analyse. Ẹ ti understand bẹ́yẹn? Torí ẹni yìí, ó manipulate, tó dẹ̀ máa ń ṣeré àwọn èèyàn méjì papọ̀. Ó yẹ máa gbọ́ lọ.
Lọ ríra face to face.
Lórí set.
Mo rí lórí set, mo rí lórí TV. Kò kọjá 3 weeks, mo wà níbi Ọ̀rẹ́gun, mo fẹ́ sọdá sí ọ̀nà Seven Up. Mo rí Bàbá Ìjẹ̀ṣà lọ́wọ́ òsì níbi immediately after traffic light ká tó dé NEPA office ní Ọ̀rẹ́gun yẹn. Bàròdà, Bàbá Ìjẹ̀ṣà, ilẹ̀kùn ti ṣí o, omi lọ ẹ̀wọ̀n rẹ o.
Ẹ tún sọ fún.
Ìyàwó ní mo máa pè yín, mo máa pè yín. Àtọ̀ òbúrò bá dẹ̀ ń wò ń tèmi.
Ọlọ́run, nígbà tó ń lọ sí tó ríran yẹn, nígbà tó tún wá lọ lórí express, tó tún wá ríran yẹn gé, tó tún wá pàdé Bàbá Ìjẹ̀ṣà. Bàbá Ìjẹ̀ṣà, ó tún wá sọ fún Bàbá Ìjẹ̀ṣà pé ó máa ń lọ sẹ́wọ̀n yẹn o. Ní tó ń plan ni wọ́n sọ bẹ́ẹ̀, kì í ṣe ìran. Ní tọ́lọ́run bá fi wọ̀n ẹ́, ó lè tún padà rántí o, ṣùgbọ́n kì í ṣe pé bó ṣe ń sọ̀rọ̀ yẹn. Ṣó ti yé bẹ́ẹ̀? Bíi pé gbogbo ìrántí Bàbá Ìjẹ̀ṣà nìkan lọ́lọ́run fi wọ̀n ẹ́. Akáìmọye nǹkan tọ́lọ́run ti fi wọ̀n yàn, tó máa fi ń wọ̀nyàn, tó yẹ pé táwọn èèyàn tó bá nìkan tó wọ́n bá grab ẹ̀, tó bá rẹ̀ nìyẹn padà kó lè má rántí. But ó tún gbé sọ́kàn to tell you that wọ́n ti sọ fún àwọn tó ń lọ nǹkan tó fẹ́ ṣe fẹ́ nìyẹn. Ẹ̀ ń gbọ́, ó lè jẹ́ pé Bàbá Ìjẹ̀ṣà àṣírí ẹ̀ ti tú, bóyá ó ń ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn, but kó sọ pé Ọlọ́run ló sọ fóun pé ó ń lọ sẹ́wọ̀n. Ọlọ́run tó sọ fún ẹ láti bíi ó tó 3 months yẹn, in fact, ó lóun lòun ní ò jẹ́ kí wọ́n kàn gbé fídíò yẹn jáde. Ṣó ti yé? Because ó lóun ríran ákàní ìran tó rí yẹn tí wọ́n ti pèèyàn tó ìlà wà nífẹ̀ẹ́ ṣe fíìmù nísìnyí, ó wá sọ ìgbọ̀gbà tí wọ́n wá ríran bẹ̀, fíìmù tí wọ́n wá ṣe yẹn, wọ́n wá gbé jáde tó torí ìran tó rí sí Bàbá Ìjẹ̀ṣà. Ṣe wọ́n máa edit Bàbá Ìjẹ̀ṣà kúrò ní wọ́n dẹ̀ gbé síbẹ̀? Because wọ́n máa ti sọ pé eléyìí, wọ́n mọ list àwọn èèyàn tó fẹ́ ṣèkà fún, wọ́n mọ list àwọn èèyàn tó ti wà nínú list tí wọ́n fẹ́ dì pẹ̀lú tó ń àwọn èèyàn. Ọ̀rọ̀ tó sọ nípa Mohbad, why is she nobody talking about it again? Nínú ọ̀rọ̀ bíbá iná, ó sọ̀rọ̀ ọmọ ọ̀rọ̀ Mohbad yá.
Ló bá di ní àárọ̀ ọjọ́ kan.
Ẹ bá máa lọ, a máa parí ẹ̀.
Ìyábọ̀ Òjó pè mí ní nǹkan bíi after 6 to 7 So ẹ̀gbọ́n mi ni.
A máa parí ẹ̀. Mo ń bọ̀, mo yìí máa sọ̀rọ̀ yàwó.
Ọkọ mi fẹ́ràn ẹ̀ gan.
Ìyábọ̀ Òjó.
Bẹ́ẹ̀ ni, kò dẹ̀ sí nǹkan tí Ìyábọ̀ lè gbà tí lọ́wọ́ mi láyé. Ìyábọ̀ ló tó pè mí irú ẹ̀ dé tó ń bolo wa, gbà wá ó, gbà wá ó, gbà wá ó, wọ́n ti fẹ́ fọwọ́ lágbára lójú níbo lórílẹ̀‐èdè ká wà yìí.
Ẹ̀yin kì í ṣe fẹ́ gbọ́rú ẹ̀.
Mi ń gbọ́ àwọn mọ̀ pé mi ń gbọ́, mi ì tiẹ̀ ní gbọ́. Bó ṣe tá dìde nìyẹn o. Àrẹ̀mú àwọn ìyá o, kí ló ṣe Ìyábọ̀? Ìyábọ̀ báwo? Kí ló tún ṣe yín? Ó ní pé báyìí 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 báyìí, àwọn ìyá o, mo lè má délé ni o, bó bá ṣe jẹ́ o, ó lè jẹ́ ẹ̀wọ̀n ló máa gbọ́ pọ́n máa kó wá sí o. Bàbá ìṣàbí ni mo jẹ́rìí ẹ̀ wà délé padà. Mo ṣe lọ bá àwọn Ìyábọ̀, kí ló ṣẹlẹ̀? Bàbá kẹjọ rò ẹ ní sùúrù.
Kí ló dé tó jẹ́ Ìyábọ̀ ló pè é? Ṣẹ́tírí, kí ló dé tó jẹ́ Ìyábọ̀ ló pè é? Bí ìwà Ìyábọ̀ yẹn àti Bàbá Ìjẹ̀ṣà, wọ́n sọ pé wọ́n ti ní kanta náà. Mi ò sọ pé mi ò gbèjà Bàbá Ìjẹ̀ṣà o, bọ̀ kí ló dé tó jẹ́ pé ńgbà tí ọ̀rọ̀ yẹn kọ́kọ́ ṣẹlẹ̀ náà, kì í ṣe Ìyábọ̀ ló ṣẹlẹ̀ sí, Princess ló ṣẹlẹ̀ sí? Ìyábọ̀ ló pe òun. Ṣó ti yé yín? Ìyábọ̀ ló pè, but ìyẹn kọ́ là ń sọ. Ó yẹ
Ta ló ń jẹ́ Princess? Èmi ò mọ̀. Kí ṣẹ́ríkẹ́mi tó tẹ̀lé yín lọ bí kankan, ẹni tí ń jẹ́ Princess, mo fẹ́ fi ojú mi rí, èmi fẹ́ béèrè.
Ẹ̀yin ẹ̀ tí mo Princess ń gbà yẹn.
Èmi ò mọ̀, èmi fẹ́ rí, mo fẹ́ bá sọ̀rọ̀. Wọ́n ní tí ẹ̀já máa lọ station, wọ́n ti release ẹ̀. Mo lẹ́yìn ẹ̀ fi release lẹ̀. Wọ́n bí ìjà lájà onítọ̀hún da tó release ẹ̀, yóò dá padà bá máa fi débẹ̀.
Ní Nàìjíríà yìí.
Pẹ̀lú ọkàn ìfọkànbalẹ̀ mo fi sọ bẹ́ẹ̀, mi ni mo dúró yìí. Bá ṣe gbalẹ̀ Princess lọ nìyẹn. Arábìnrin pẹ̀lẹ́ o, àwọn yàrá jọ ìgbóhùn méjì péré lèmi ní. Báyìí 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 báyìí, ṣóòótọ́ ni àbírọ́? Bí tí ẹ̀sán kan tí mò ń sọ yìí, bí Olúwa ṣe sọ fún mi, mi ò bá Princess sọ. Ẹ tó bá jẹ́ bó yá ẹnì ṣò ní bá pe commissioner, ẹ jẹ́ bá mi pé wọ́n pàǹtí pa ń bọ̀ o. Tó bá mọ̀ pé wọ́n nílò pàǹtí yẹn, ẹ̀já bá Bàbá Ìjẹ̀ṣà ń bẹ̀ o. Bàtà débẹ̀, wọ́n ní gbogbo wọn ò lè wọlé, èmi nìkan lọ fún lórí òfin àti.
Just imagine, ó sọ fún, ó pe commissioner kan, ó ní pé tí wọ́n bá nílò pàǹtí yẹn, Kán jẹ́ káwọn bá Bàbá Ìjẹ̀ṣà ńlẹ̀. Ṣó ti yé yín mẹ́yẹn? Tí wọ́n bá nílò pàǹtí ẹ̀, tí wọ́n bá fẹ́ káwọn dáná sun, violence, trouble. Activist ẹ̀ ló pèrè o. Tóun, she is not an activist. They using it, they paying the big money to go for anybody tí ó bá ti ṣe àwọn certain people, and those certain people, I said it with my mouth, they don't mention their name in society. They drag others, nobody drag them.
Ẹni má lọ bọ́ọ̀gà, mo dẹ̀ kúnlẹ̀ ẹsẹ̀ méjì. Ẹ pẹ̀lẹ́ sẹ́, ẹ pẹ̀lẹ́, kú iṣẹ́ o. Ọ̀rọ̀ Princess àti Bàbá Ìjẹ̀ṣà làbá wà. Ẹjọ́ Bàbá Ìjẹ̀ṣà ń kọ́ o. Wọ́n lẹ́ẹ̀ ti release ẹ̀. Ẹjọ́ 15 minutes kò lè là fún mi. Ẹ̀já rí fojú wa rí Bàbá Ìjẹ̀ṣà. Wọ́n dẹ̀ ṣe bọ́n ṣe máa ṣe. Mo gbé Bàbá Ìjẹ̀ṣà padà. Àrí counter ló bá pè mí ní kí n wá lọ bá Bàbá Ìjẹ̀ṣà counter. Gbára tí mo dé counter, ah, ya wòlíì, ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ah, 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 ẹ ti wá help mi, ẹ ṣé. Mo ní Bàbá Ìjẹ̀ṣà help ẹbí ti bó. Mo wí fún àbí mi ò wí fún? Mo sọ bẹ́ẹ̀.
Ẹran létí.
Mo wí fún ọ àbí mi ò wí fún ọ? Lẹ́mi ò wá help ẹ o. Ń sìn ẹ́ débi tẹ́rù ò tí ní bá ọ. Bó o bá kọ ọ̀rọ̀ Olúwa, Olúwa ní kò béèrè fún àforíjì. Bó o bá béèrè fún àforíjì, ṣé bóun ló láyé á paná iná tó bá fẹ́ jó ẹ fún rẹ̀ lápá.
Ó wá sọ wípé, ṣé àwọn ẹgbẹ́ má gbàgbé pé ó sọ nígbà yẹn náà pé Mohbad ò dọ́rùn, kò dé ayé, but ó sọ nínú fídíò yìí pé ó ti dọ́rùn báyìí, ó dà pé ó ti settle down. Ṣó ti yé yín? Ẹ jẹ́ àpilẹ̀ ẹ̀ tán. Mo gbé lórí platform ẹnìkan ni, mi ìfẹ́ gbé sórí ọ̀dọ̀ mi.
Ìgbẹ́kẹ̀lé lórí asán ẹ̀. Mo ní ẹsùn, mo dẹ̀ fẹ́ pé mo ìyẹn ò tiẹ̀ lé, èmi ṣáà ti fojú gan ni ẹ̀. Ètò kù kékeré, mo fi ètò kù lẹ̀, kò sí nǹkan tó kàn mí mọ́. Wọ́n bọ́ dẹ̀ máa dájọ́ fún un. Princess òsì ló dẹ̀ pè mí. Mo tẹ́lẹ̀ lọ́bẹ̀, mo dẹ̀ lọ. Wọ́n dẹ̀ ṣe dájọ́ fún Bàbá Ìjẹ̀ṣà nínú ọgbà ń bẹ̀, nínú ilé adájọ́ ń bẹ̀. Ló ní, ah, èmi ló kọ́ rí. Ó ní, ah, arábìnrin, Olúwa máa rán mi rán ẹ̀wọ̀n, ó dẹ̀ rán mi lẹ́wọ̀n. Èmi kọ́, Olúwa sọ, mo dẹ̀ wí fún ọ. Olúwa ọ̀run
Kí ló fà á tẹ̀ fi?
Olúwa ló sọ fún nígbà tí Olúwa gan ti rí Jésù Magdalene gan, ó sọ fún níjọ́ yẹn wọ́n fẹ́ stone ẹ̀ to dead ni, kò tún padà rí nígbà tó irọ́ ni gẹ̀yìn pa o. This girl, she manipulates. Ẹ wá gbọ́.
Mi n tí máa jẹ́ wà lọ́wọ́ mi.
Ẹ dá padà sí
Olúwa ní ń bọ́ mi.
Kẹ̀sì yóò dáadáa.
Balawu tí ebi ọ̀kẹ́ lè pa mí. Mo kàwé gidi, mo mọṣẹ́ gidi, I'm a consultant. Ní ìsinmi fi mi ìtẹ́ ní ìkẹ́ni fiṣẹ́ wòlíì jẹun. Nítorí ẹni mi ṣe sọ fáwọn èèyàn pé wòlíì ni, nítorí mo mọ̀ pé bí n bá níwọ̀nba ìgbà tán ti máa ń rí mi, wọ́n yìí jẹ́ ń sinmi, wọ́n máa wá sínú DM, wọ́n máa wá mi kiri. Bí n bá lọ event, bí n bá máa fi bọ́ta, èrò tí ń dúró dè mí. Mi ò sì fẹ́ kó máa di pé ìyẹn làwọn èèyàn fẹ́ fi máa wá mi ní ìfẹ́ èrò.
Ìyá wa, wòlíì, wòlíì, wòlíì. Bẹ́ẹ̀ èmi náà gbà látara àkọ́tẹ́ ti sọ báyìí. Nígbà kan nǹkan kan ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ ikú Mohbad.
Tí bá sọ bí wọ́n bá gbà á gbọ́, ó dáa o. Ṣùgbọ́n Olúwa ò ní kí n bẹ̀yàn kankan kó gbà mí gbọ́. Tẹ́mi bá ti ṣe nǹkan tí Olúwa
Ṣe rí wọ́n cut ibẹ̀ yẹn bó ṣe béèrè question yẹn, wọ́n cut ẹ̀, wọ́n ti miss ẹ̀, cut and join, wọ́n ò ṣe direct. Tó ti yẹ mẹ́yẹn kò jẹ́ jẹ́ ká gbọ́ gbà tó ń béèrè ọ̀rọ̀ ikú Mohbad yẹn. But mo ní fídíò yẹn, máa play ẹ̀ sí ìta bá ṣe tán. Àwọn fídíò yẹn, máa kàn play few lára ẹ̀, máa dẹ̀ post ẹ̀ sórí ọ̀dọ̀ mi tó bá ti yá, kẹ́ ẹ lè mọ̀.
Fẹ́ tó rán mi, Olúwa lèmi jábọ̀ fún, kì í ṣọmọ ẹ̀dá. Mohbad ti wà níbi ìsinmi, ó gbọ́ mi dáadáa.
Ó ti sinmi báyìí.
Ó kẹ́ ń lọ ìpele ìrìn àjò ẹ̀kejì. Ṣe bó lọ bó lóyún tó jẹ́ kó lóyún wọnú òun, olóyún sá ó kọ̀.
Ṣe gbọ́? Lẹ́nu ọjọ́ mẹ́ta yóò tún ti rí Mohbad. Ó ní ó lọ bá olóyún kan. Mohbad wá sọ fún olóyún yẹn pé òun fẹ́ wọnú ẹ̀, olóyún yẹn kọ̀. Ṣé ó dà pé tóun ti ya wèrè? Ó ti yé yín. Pásítọ̀ tiẹ̀, Mohbad lọ bá olóyún, Mohbad yẹn ó rìn káàkiri. Ẹni tí ò bá dóko ẹlòmíì ní máa lóko bàbá tó nìkan ló ń ṣe kiri jọ. But Mohbad ó fẹ́ wọnú olóyún kan, olóyún yẹn wá kọ̀ fún. Anyway, but ó ti wà nípele kejì, ó ti sẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn ìjọ́sí nígbà tó bá gbé báàgì tẹ́lẹ̀tẹ́lẹ̀. Mohbad bá dé tó ń gbé báàgì o, ó dẹ̀ bá gbé báàgì, ó tẹ̀lé, ó ń bá rán níṣẹ́ àwọn tó pa àwọn gist ẹ̀, ó sọ gbogbo wọn fún. Ó ti yé bẹ́ẹ̀, ó sọ ẹyọkan péré, kò sọ yòókù mọ́.
This time around, ó ti Mohbad ti lọ bá olóyún. Ó dẹ̀ ti bẹ́ẹ̀ pé kó jẹ́ kóun wọnú ẹ̀, ó dẹ̀ kọ̀, kò jẹ́ wọlé o. Ẹ jẹ́ á máa gbọ́ lọ.
Ká tó rí ọdún kẹta, ẹ kọ sílẹ̀ kẹ́ fi orúkọ mi tì í, wọ́n máa bí ìran Mohbad.
Ságbo ní wọn àbí síbò míì?
Ibòmíì ni, kò yálé mọ́.
Mohbad, àwọn tó jọjọ ń mú interview ara wọn yẹn, òsínwín làwọn méjèèjì. Ó ní kó tó rí ọdún 3, wọ́n máa bí Mohbad. Kí ni sáì tó máa gbé wá tó máa fi mọ̀, tó máa fi sọ pé Mohbad ni o? Tó máa ga tó Mohbad lọ́jọ́ kan ni, àbó máa bẹ̀ sí ń kọrin lọ́jọ́ tó bá bí, tó máa fi mọ̀ pé Mohbad rèé o? Tó jẹ́ pé 3 years tiẹ̀ ni kán kọ orúkọ ẹ̀, kémi náà lè kọ orúkọ, kí n lè kọ sílẹ̀, kí n lè kọ orúkọ dé tó ń sẹ́gbẹ̀ẹ́.
Ọjọ́ bàbá àti ìyá rẹ̀ mọ́.
Kò yálé, kò yá ilé àti kò yá ilé mọ́. Kò sẹ́ńtà bí ní sàkání wọn mọ́ kọ́kọ́ mọ́.
Ìyá wọn gbà tó tiẹ̀ wá láǹfààní láti máa bá yín sọ̀rọ̀ àbí láti bá yín sọ̀rọ̀ nínú ẹ̀mí. Ìdí tiẹ̀ sọ ẹni tí
Ìyẹn ọkùnrin náà ti ń mú ṣeré pé ìgbà tí Mohbad ti ní oore ọ̀fẹ́ láti máa bá sọ̀rọ̀ yẹn, ẹni tó ti kú yẹn, Mohbad have grace now, you have grace to be talking to Mohbad that is dead now. Is maybe Mohbad we actually explain to Toun the people who actually kill him. Àbí bẹ́ẹ̀ kọ́? You have grace, you are talking to Mohbad up to date. You know, before Mohbad have no place to rest, but now he's resting and he's trying to come back to this world again because he now saw a pregnant woman and he tried to go, I mean, get into the pregnant woman. The woman rejected her. Now, this man said, you should be able to ask and dialogue with him. Who actually, you should be able to explain who actually killed him. That's what this man is saying. Ṣé rí pé Tóun ti ya wèrè? Ṣé rí pé Tóun sister, I don't know. Tóun is a weak, she's a bully. Tóun is a, she Tóun can lie. Tóun máa ń pa irọ́.
Liam, ọmọ ẹni tí ń ṣe gan, torí ìgbọ́n tá a bá mọ̀ láyé tá a bá dọ̀ á rí.
Bí Liam ṣe wà yẹn o, àwọn èèyàn láti ṣọ́ra o.
Lórí ọ̀rọ̀ Liam.
Lórí ọ̀rọ̀ Liam.
Do you know why now? She's from the same place, so the mother and the Toun, they are the same area. What you mean? Everybody saw it láti beginning. She's saying to everybody now that people should be careful about them. Maybe because the father-in-law, the grandpa want a DNA test or anything, you understand me? But she's coming out again now. You know, the other time, they send her out. Some people are sending her. Believe it or not, some people are sending to go and do this. And they believe that when she say it, some people going to, àwọn kan tí wọ́n ti lost brain wọn, they believe whatever, whatever, tó bá ti sọ. So, yeah, and when she was talking now, you can see that she mentioned Iyabo Ojo also, that they are going to believe that people have to be careful about Mohbad, this boy. I mean, ọmọ yẹn. Mi ò, of recent wọ́n tag mi lọ́mọ yẹn, mo dẹ̀ sọ pé k'Ọlọ́run bá mi wò ó, kó bá mi dá sí o. Either is Mohbad child or not, ọmọ kékeré ni, kò dẹ̀ need any trouble. Like, I don't follow people to do any rubbish like that. But the father-in-law, because wọ́n ti pa ọmọ tiẹ̀, grandchild ẹ̀ dẹ̀ ní, ó dẹ̀ ní interest. Tó bá jẹ́ pé father-in-law tí ò ní interest, tó jẹ́ pé torí bàbá in-law ẹ̀ náà, and what do they call it, the mother-in-law said it that okay, bàbá yẹn gan ló bá ṣe omi kó tó di pé lóyún. So now ó wá ń doubt nígbà tí gbogbo ayé ń sọ̀rọ̀. They have, tó bá jẹ́ pé wọ́n, they are cordial. So somebody that are cordial, if they ask you something for both of you because of the love that is there, it's for their own good. Okay, now because wọ́n ti wá rí pé àwọn èèyàn takú sórí DNA, Tóun tún ti jáde o. Ṣe mọ̀ pé ń jọ́ sí kò parí, kò complete iṣẹ́ Mohbad tó ní àwọn èèyàn mẹ́rin ló, àwọn mẹ́rin ló pa Mohbad. Kò complete yẹn torí pé àwọn gbogbo ìgboro ìlú Nàìjíríà, àwọn youth yẹn àti everybody, wọ́n gbaná ojú Tóun. Tóun tún ti dé o. Tóun, who is the person sending Tóun? Tóun is, ó wà nínú iṣẹ́ kan. Ta ló ń, àwọn wo ló wà nídìí ọ̀rọ̀ yìí tí wọ́n máa ń bẹ dé Tóun jáde? Àwọn iṣẹ́ báyìí náà máa ń bẹ̀ sí o. Something like this. Now he's telling all of you that you should be careful about Liam o. Liam, when they do DNA test for the boy, and I've said to the government of Nigeria that they should protect the boy. Protecting the boy doesn't mean they should not do DNA test for the boy, because the grandpa, the grandfather want the DNA test for the boy future purpose. It's not because of the, because Nigeria is different from London, America. Okay? It's different from London and America. Nigeria, they bully, although abroad also they bully. There's a bully everywhere in the world. But they are cordial, the family are okay.
They are not fighting. Like àwọn bàbá ìyá Wùmí, mo gbọ́ gbogbo nǹkan tó ń ti sọ láti ìjọ́ mẹ́ta, mi ò kàn sọ sí ni. Ó ní Wùmí gan, Wùmí, ó ní ìgbà tí Wùmí ń wọ́ ọmọ yẹn, pé Wùmí ń wọ́ ọmọ gan, ó ní bàbá yẹn ló ṣe omi fún. Ó ń bá ń gbàdúrà, ó bá a máa lọ ṣe omi wá gbé fún. Ṣé ọmọ tó ṣe omi fún yẹn nígbà yẹn tí ṣe bí wọ́n jọ wà kọ́dí àní tó jọ ń sọ pé òun nídìí ọmọ, tó dẹ̀ rò pé òkè òun fẹ́ fọ́, mo fẹ́ kó bímọ fọmọ mi náà ni. Ọmọ yẹn wá kú, ọmọ títí bàbá yẹn wá kú. Àwọn ayé wá ń fẹnu kún ọmọ yẹn torí pé owó tí wá di suspect nípa ikú ẹni yẹn. Wọ́n wá sọ pé kó ṣe DNA test. Ó wá ní bàbá tó fún ẹ lómi nígbà yẹn, bàbá tó ń run around, tó sagbára ẹ̀, tó tún gbàdúrà láti lè jẹ́ kó lóyún, ó wá ní bàbá yẹn ò qualify láti sọ pé kó ṣe DNA test. Àwọn kan ló wà ń bẹ́ẹ̀. There is something they want to cover up, and Toun is always partaker of all this evil. What are these people up to? Who are these people? Who sponsor them? Ẹ má bínú o, ẹ̀yin tí bá ti dárúkọ tí mi ò, ẹ mọ̀ pé mi ò mọ ẹni tó sponsor wọn sí, but ìtọ́kùn mi, ẹ ti understand bẹ́yẹn. Nígbà tí wọ́n sọ̀rọ̀ ikú Mohbad, ó jáde, ó rò bóyá ó máa ṣe kíní, because the DNA test, they don't want it. Why? DNA test is a small thing, it's a common thing. A lot of people are either the boy is for Mohbad, is not. He's going to live and be. Tó bá ṣe DNA test yẹn gangan ló dáa láti jẹ́ kí ọmọ yẹn lè wà protected. Èmi gbàdúrà fún. But why all of you don't want the DNA test? You don't want the DNA test because actually they don't want, you know what? Let me just tell you something. Because Mohbad, I mean, Wunmi is from all this Odogbolu. Okay? And Odogbolu, they don't actually eventually, tó bá wá rí pé the boy is not for Mohbad. You understand? Ó máa dàbí taboo. And some people, they believe that they cannot see taboo with them. Even they, not that there's not taboo with them, they want to be covering their taboo. Everything that is taboo, they want to make themselves the best, even when they are not nothing. And they can talk about anybody. Look at the systematically what she said now about Asiwaju president. That's why he's still a president. Why is she saying that? Because she's from Remo. And the one Remo person, and which is the vice president. I'm sorry to say this. As a president, and still here they are still on it, systematically dragging the nation. Are they doing the nation good? They are not. Because if they cover crime, anybody that cover crime does. Mo tó yẹ mú àti mo máa sọ̀rọ̀ lánàá, mo ní ṣé kí ni wọ́n máa sọ pé ẹnìkan scam gbá, ó scam àwo, kí ni ẹnìkan àwọn tó ń complain kí ni wọ́n fi dá ẹjọ́ tó ń complain pa wọn kàn prove ẹ̀ fún wa. I can tell you, but I don't want to talk much. Come on, sọ pé Auto Bola blog the president. No, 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 I'm not. Abi did I bully anybody? No, I'm just saying that àwọn eléyìí ń bully, wọ́n dẹ̀ fi àwọn kankan sí. What is the interest? The other time she came out to divert us that okay, oh, is a Cute Abiola and three other people that kill in that industry that kill Mohbad. Everybody shouted. She now shut up her mouth. Now this time around, he said the Mohbad, they are discussing again that the Liam, nobody must do DNA test. Ah, ah, scam. Because you know why she's doing it? They are protecting Wunmi and the boy. It's not the boy that they're protecting. None of them protecting the boy. They are protecting Wunmi. And anybody that is not protecting the boy also, they can kill the boy. Wunmi actually, they want all these people protecting Wunmi not to do DNA. They are protecting Wunmi, not the Liam. Because Liam, they know Liam is not part of them. It's possible in future because Liam has a blood of Ekiti. If it's from Ekiti, okay? If it's from Ekiti, oh, the Liam is from Ekiti. They are not protecting. If, go and get it to your head, though. They are not protecting Liam, oh. Nobody protecting Liam on this issue. They are protecting Wunmi because Wunmi is from Remo. And they want to be discriminating. That the boy eventually, if he actually from ibẹ̀ yẹn náà, ẹni tí ò bá dẹ̀ ti protect ẹ lè pa ẹ́. If anybody you see for asylum or protection from somebody, ọmọ yẹn need the protection. Part of the DNA test is part of protection over the boy. But because of some people, because they'll be promising this one that is going to have money. The DNA test is compulsory. They must do DNA test, simple as that. Because the father also helped Wunmi that you must have a baby for my son. And he was now trying his best then to give water for do his capacity, whatever he can do for Wunmi to conceive and have that Liam. Now you are telling me that Liam, that man doesn't have right to ask for DNA. He have right and he must do it. Either he's from Remo, Wunmi is from Remo, or he's from Epe. Nobody is above. I know people agbára ju agbára lọ, but nobody above the Nigeria. DNA test compulsory. DNA test. I support Baba Mohbad for DNA test. It's not, it's for the boy to be protected.
DNA test for the boy to be protected. DNA test is needed for the boy to be protected.
Tó, ẹ káàbọ̀, ẹ kú àtàárọ̀, ẹ kú òtó tòní. Ẹ rí pé tó ọ̀hún dùn, ó lárinrin, ó ní gbọ́ngbọ́n nú. Ẹ o, bàbá ti ṣèlérí, àwa la sọ̀rọ̀ ṣẹ, a kì í ṣe àsọ̀rọ̀ dànù. Èyí tá a bá ti sọ fún yín, dandan ni pé ká mú ṣẹ. Tó kò ní jù báyìí lọ o, kì í pọ̀ kó dùn, ṣókí báyìí òun náà lọ́bẹ̀ oge. Àmọ́ àwa làwa ò máa wá, ẹ̀yin náà làwa ò máa bá. Ẹ má gbàgbé, ẹ máa bá ń like ètò, kẹ́ ẹ máa bá ń share o. Bákan náà, ẹ máa bá ń subscribe ká lè jọ máa pọ̀ sí, nítorí pé wọ́n ní ọmọ yọyọ ní nílé aládì. Tó títí wá dìgbà míì táwùjọ máa fojú níjú lórí ìkànnì Wo TV. Àdìgbò lódòdó ràwọ̀ ni mò ń jẹ́. Ìjípò ní mi ọmọ àdìtú ọmọ adábọ̀ ọmọ alájẹkújẹ́ lọ́mọ àfọ̀gọ́ sàárà kú mẹ́jẹ kú mẹ́rin kú ìjẹun tó ń ti ní bàbá tèmi lọ́mú lẹ́gùn rí ọ̀tá ọmọ jẹ́jọ́. Mò ń dágbére fún yín pé ká sùn ká jí láyọ̀ o, ire o.
Disclaimer: The information provided by the speaker or presenter on the Wo TV platform during this broadcast is for general informational purposes only. All information in this broadcast is provided in good faith. However, we make no representation or warranty of any kind, expressed or implied, regarding the accuracy, adequacy, validity, reliability, availability, or completeness of the information. The broadcaster of the channel may not and cannot be held accountable for the views, opinions, and comments made by callers during this broadcast. Wo TV is a contemporary Nigerian news and entertainment TV program born from the need to fuse the popular indigenous Yoruba culture into the growing entertainment industry of Nigeria and the rest of the world.